Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Wọ́n ti rọ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Godswill Akpabio ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé àwọn yóò gbógun ti ìgbésùnmọ̀mí pátápátá lọ́dún 2026. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú Labour Julius Abure ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbógun ti ìwà ìbàjẹ́ ní kíákíá. Dídarapọ̀ Gómìnà Adeleke àti àbúrò rẹ̀ Davido mọ́ ẹgbẹ́ òṣèlú Accord náà ni ó ti dá rògbòdìyàn sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Benue George Akume ti ṣe ìgbéyàwó pẹ̀lú olórí tẹ́lẹ̀ fún ọba kan nílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ àwọn ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Mohammed Abubakar àti agbẹjọ́rò ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn Inibehe Effiong náà ni ó ti rọ àwọn gómìnà ìpínlẹ̀ láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìmúṣẹ òmìnira ìjọba ìbílẹ̀ lọ́nà ìrọ̀rùn. Bákan náà ni wọ́n ti ké sí àwọn gómìnà náà láti bọlá fún ìdájọ́ ilé-ẹjọ́ gíga eléyìí tó fààyè gba òmìnira owó fún àwọn ìjọba ìbílẹ̀. Ìpè yìí náà ló wáyé lẹ́yìn ọ̀rọ̀ Ààrẹ Tinubu lásìkò ìpàdé ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún eléyìí tó wáyé nílùú Àbújá, níbi tí Ààrẹ Tinubu ti rọ àwọn gómìnà láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ gíga. Bákan náà, Tinubu ti ṣe ìkìlọ̀ pé kíkùnà láti ṣe èyí lè ṣokùnfà kí ó pàṣẹ fún àwọn aláṣẹ láti rí dájú pé àwọn àkọọ́lẹ̀ owó láti ẹ̀ka ìpawówọlé lápapọ̀ ni wọ́n san tààrà sí àwọn ìgbìmọ̀ agbègbè. Lákòótán, Inibehe Effiong ti rọ àwọn gómìnà láti tẹ̀lé ìpinnu ilé-ẹjọ́ gíga. Olórí ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà Godswill Akpabio náà ni ó ti fọkàn àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà balẹ̀ wípé àwọn yóò gbógun ti ìgbésùnmọ̀mí pátápátá lọ́dún 2026. Bákan náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti túbọ̀ ní ìrètí kí wọ́n sì fira wọn jì sí àlàáfíà àti ìṣọ̀kan. Akpabio sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ètò ààwẹ̀ àti àdúrà eléyìí tí wọ́n ṣètò fún láti bọlá fún ìdílé rẹ̀ nínú ìjọ Methodist níjọba ìbílẹ̀ Ẹsẹ̀ Udo nípínlẹ̀ Akwa Ibom. Bákan náà ni ó ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú àlàáfíà orílẹ̀-èdè, nítorí pé níbi tí àlàáfíà bá wà, òun náà ni ìtẹ̀síwájú máa ń gbé. Bákan náà ni ó sọ̀rọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè. Aṣòfin náà ti sọ pẹ̀lú ìgboyà fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwa yóò borí àwọn ìdojúkọ eléyìí tí à ń kojú lórílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ìgbésùnmọ̀mí àti ìdìtẹ̀. Lákòótán, ó tún rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láìro ti òṣèlú kankan láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbógun ti ìṣòro ètò ààbò. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú Labour Julius Abure ni ó ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ní kíákíá láti gbógun ti àwọn ìṣòro orílẹ̀-èdè. Bákan náà ni ó rọ̀ ọ́ láti lo ìgbálẹ̀ eléyìí tó jẹ́ àmì ìdánimọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC láti fi gbá ìwà ìbàjẹ́ kúrò lórílẹ̀-èdè. Bákan náà ni ó tún ṣe ìkìlọ̀ pé kò sí ìjọba eléyìí tó lè ṣàṣeyọrí láì ṣe pé ó kojú ìwà ìbàjẹ́, tó sì sọ di mímọ̀ pé Kristi gẹ́gẹ́ bí àpẹẹrẹ adarí tòótọ́ eléyìí tó tú àṣírí ìwà ìbàjẹ́ láàárín àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àbúrò sọ eléyìí nínú àtẹ̀ránṣẹ́ ti ọdún Kérésì eléyìí tí akọ̀wé ìpolongo àpapọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà fi léde, ìyún Obiora Ifoh, lánàá òde yìí ní olúùlú lẹwa Àbújá. Bákan náà ni ó tún fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà fún ìwà ìmọ̀tara ẹni nìkan, tó sì ṣèkìlọ̀ pé orílẹ̀-èdè yìí yóò túbọ̀ máa tiraka ni o, àyàfi tí àwọn adarí bá mú ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè lọ́kùnkúndùn ju ìfẹ́ ara wọn lọ. Lákòótán, ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lo ìgbálẹ̀ gẹ́gẹ́ bí àmì ìdánimọ̀ ẹgbẹ́ òṣèlú rẹ̀ láti fi gbá ìwà ìbàjẹ́ kúrò lórílẹ̀-èdè yìí. Dídarapọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè Àti gbajúgbajà olórin tàkasúfèé ìyún àbúrò rẹ̀ David Adeleke, ẹni tí a mọ̀ sí Davido, lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord náà ni ó ti dá rògbòdìyàn sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Eléyìí sì ti mú kí ìjà olórí bẹ́ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Ẹ má gbàgbé pé gómìnà Adeleke náà ló darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord ní ọjọ́ 10 oṣù kejìlá ọdún tí a wà yìí, kó tó di wípé Davido náà kéde ìpinnu rẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà lọ́jọ́ Ìṣẹ́gun. Bó tilẹ̀ jẹ́ wípé dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà ló ti fi ìyapa ńlá hàn. Bákan náà, alága àpapọ̀ fún ẹgbẹ́ náà Chris Imumolen ló ti sọ di mímọ̀ pé gómìnà Adeleke kò tẹ̀lé ìlànà tó tọ́ kó tó di pé ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà. Chris sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan lónìí ọjọ́ Àbámẹ́ta wípé òun túbọ̀ jẹ́ alága àpapọ̀ tó ń rí sí òfin ẹgbẹ́ náà, tí ó sì sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú náà ti ní olùdíje dupò gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ṣáájú kí Adeleke tó darapọ̀. Ó ní kódà kí Adeleke jáwé olúborí kò ní gorí àléfà torí pé àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn yóò takò, ṣùgbọ́n ó ti kí Davido káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú náà gẹ́gẹ́ bí ìlú mọ̀ọ́ká. Ní báyìí, Ndudem ti tako ọ̀rọ̀ tí Chris sọ yìí, tó sì sọ di mímọ̀ wípé kò ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Bákan náà ni ó ti kí gómìnà Adeleke àti Davido káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú Accord. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Benue George Akume ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti ṣe ìgbéyàwó pẹ̀lú olórí tẹ́lẹ̀ ní ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì, ìyún Zainab Ngoemba George. Ìsopọ̀ yìí náà ni ó di mímọ̀ lánàá òde yìí ọjọ́ 16 oṣù kejìlá ọdún 2025 tí a wà yìí, lẹ́yìn fọ́nrán ayẹyẹ kan ilé tí ìdílé Akume fi léde lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́, níbi tí ìdílé náà tí wọ́n ti fi léde pé àwọn ti darapọ̀ mọ́ bàbá àwọn, ẹ̀gbọ́n àwọn àti àbúrò àwọn, ìyún akọ̀wé sí ìjọba àpapọ̀ George Akume, láti kí aya rẹ̀ tuntun Olórí Zainab Ngoemba George Akume káàbọ̀ sínú ìdílé Dájọ́. Bákan náà, àtẹ̀jáde náà tún kí ìyàwó tuntun náà káàbọ̀ sípínlẹ̀ Benue eléyìí tó jẹ́ àpẹẹrẹ oúnjẹ orílẹ̀-èdè. Bákan náà, ìdílé náà ti dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn Akume fún iṣẹ́ rere wọn, tó sì rọ̀ wọ́n láti túbọ̀ jẹ́ olódodo. Wọ́n ní àwòrán eléyìí tó ń ṣàfihàn Olórí Zainab pẹ̀lú ìdílé rẹ̀ náà ni ó ti di tọ́rọ́ fọ́nkálẹ̀ lórí ẹ̀rọ ayélujára, nígbà tí wọ́n sì ké sí agbẹnusọ fún Akume Yomi Odunuga náà ni ó tún wá sọ nímọ̀ pé ó ti fìdí ìgbéyàwó náà múlẹ̀, tó sì sọ wípé ìgbéyàwó náà ó ti kọjá ọdún kan, eléyìí tó yàtọ̀ gedegbe sí àwọn ìròyìn táwọn ènìyàn ń gbé káàkiri. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Wọ́n ti rọ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Godswill Akpabio ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé àwọn yóò gbógun ti ìgbésùnmọ̀mí pátápátá lọ́dún 2026. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú Labour Julius Abure ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbógun ti ìwà ìbàjẹ́ ní kíákíá. Dídarapọ̀ gómìnà Adeleke àti àbúrò rẹ̀ Davido mọ́ ẹgbẹ́ òṣèlú Accord náà ni ó ti dá rògbòdìyàn sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Benue George Akume ti ṣe ìgbéyàwó pẹ̀lú olórí tẹ́lẹ̀ fún ọba kan nílẹ̀ Yorùbá. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.